Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kónílé, mo kálejò. Mo mà kí yín o, ẹ kú òpin ọ̀sẹ̀ níbikíbi tẹ́ ti ń wò mí káàkiri gbogbo àgbáyé pátá. Ọdẹ ọdún bí òde ò dábí tó. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀. Àwa náà la wà níkànnì Bàbá Gbàgede Mọ̀ TV, BGI TV, tá a ti ń dábí ẹdun, tá a sì ń rọ̀ bí òwe. Bákan náà, èyí tẹ́ ń wò wá lórí Facebook, a wà lórí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram ńkọ́, gbàgedemọ̀_22. Àwọn àyè yìí, ẹ ṣáà máa bá wa buwọ́ lu channel wa yìí. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook àti Instagram, ẹ wo ibi tó kọ follow sí, kẹ́ follow wa. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ ẹ máa bá wa tẹ́ pẹ̀pẹ̀pẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá tí ì ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ní o, ẹ máa bá wa ṣe bẹ́ẹ̀. Yorùbá bọ̀, wọ́n ní ohun tó jọ ohun náà la fi ń wéhun. Èèpo ẹ̀pà wọn ló jọ pósí ẹ̀ lírí. Èèyàn bí ahun náà ní sì máa ń rí ahun e. Ẹ gbọ́, mo ju àwọn báyìí sódò, làwọn mi bá gbé ẹja ńlá o. Kódà agbára mi ò ká láti fà sókè. Mo ṣẹ̀ wá ń pe ẹ̀yin aráalé ni pé ẹ jẹ́ á jọ fa àwọn náà sókè o, ká lè rẹja ńlá táwọn mi gbé. Ẹ bá wẹ̀gbẹ́ ọ̀tún mi ń bí, ẹ rẹ̀ ni tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún mi jẹ́jẹ́, ó yà èmi gan lẹ́nu. Alhaji Abdulrasaq Sokoti Alágbẹ̀dẹ Ọ̀run, gbogbo ayé ló mọ̀ wọ́n gbà tí wọ́n ń ṣe tíátà, àwọn onítíátà wa nu. Ṣùgbọ́n ní tíátà tiwọn, onítíátà tó ríran ni o. Láìpẹ́ yìí ni wọ́n láwọn onítíátà kan ni wọ́n tako Yorùbá Nation. Tí ẹ bá ń wá onítíátà tó dúró tì wá ní ti gbàǹkọ́dí, tí wọ́n sọ pé ọmọ Yorùbá gbọ́dọ̀ kúrò lóko ẹrú, bàbá tó jókòó lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún mi yìí ni. Tẹ́ ẹ bá ń gbọ́ Sokoti Alágbẹ̀dẹ Ọ̀run ní ayé ìgbà yẹn, dísìn wọ́n dẹ̀ tún sì ń ṣe play. Onítíátà eléré orí ìtàgé ni wọ́n. Wọ́n ti ṣe oríṣiríṣi eré tó jẹ́ pé a ti rí ẹ̀kọ́ tó pọ̀ kọ́ níbẹ̀. Láyé àwọn bàbá wa dé nínú Tolúwa Nílẹ̀, ṣe é rántí wọn? Ẹ o, àwọn tí wọ́n jọ ń ṣeré ńgbà náà, àwọn adẹ́rùpọ̀kọ̀, àwọn bàbá, àwọn set wọn nù dọ́là, wọ́n dẹ̀ tún sì ń ṣeré. Àwọn tá à ń rí lónìí, púpọ̀ nínú wọn ló jẹ́ pé agbórin bàbá yìí ni wọ́n ti dọ̀gá. Ohun tó wá yà mí lẹ́nu ni pé mo ti ń rí wọn láti bí oṣù 2, 3 sẹ́yìn, tó jẹ́ pé èmi kọ́ rò pé wọ́n fi ń ṣeré ni, ṣùgbọ́n mo wá rí i pé wọ́n mean business. Nínú àwọn òṣèré tí orí wọn pé, tọpọlọ wọn pé, tí wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ó ní bàbá tẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yìí. Wọ́n nífẹ̀ẹ́ sí ilẹ̀ Yorùbá, wọ́n nífẹ̀ẹ́ sí Yorùbá Nation. Wọ́n wà nínú àwọn péréte olóṣèré tí wọ́n fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú. Ó sì dá mi lójú páwọn náà jẹ nínú àǹfààní ní ìgbà tí Yorùbá wà tá a dá wà láyé Awólọ́wọ̀. Mo rò pé léyìí ló fà á tí bàbá yìí náà fi sọ pé dandan o, Yorùbá Nation, we must go, Yorùbá must achieve Yorùbá Nation. Bàbá, mo mà kí yín káàbọ̀ sórí ètò.
Ẹ kú ilé, olóòtú. Ẹ̀yin aráalé, mo kí yín o. Àjíǹde ara ó máa jẹ́ fún yín o.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, ní ìgbàkúgbà tí ọwọ́ wa bá tẹ Yorùbá Nation, kò ní bá yín lórí àìsàn o.
Àmín. Àmín o, àmín.
Gbogbo ẹ̀yin tí ẹ wà ní Nàìjíríà, a ní fojú wa rí aburú o.
Àmín.
Odò Yorùbá Nation kò ní gbé wa lọ.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, kò ní gbé wa lọ.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ wá wà ní diaspora náà, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ìdí tá a fi ń dúpẹ́ lọ́wọ́ yín ni pé kì í ṣe pé ẹ̀ ń náwó yẹn lánàá dànù, kì í ṣe pé orí yín ò pé láti máa náwó sí ìdí Yorùbá Nation, ṣùgbọ́n ẹ̀yin ilẹ̀ ń jìyà ẹ̀ jù. Ìyà tẹ́ ń jẹ ni wípé owó tẹ̀yin ń rí níbi nílùú mọ́sùnmọ́tù tá ẹ̀ ń gbé yẹn, ẹlòmíín ṣiṣẹ́ mẹ́rin, iṣẹ́ márùn pọ̀, bẹ́ẹ̀ bá tún wá rówó ọ̀hún tán, tó bá ṣe pàwọ́ à ń ṣe dáadáa nílé ẹ̀ ní èdè àti send owó sí wa. Ṣùgbọ́n nítorí pé kò sí dáadáa nílé, Nàìjíríà ti bà gbogbo ẹ ó ti bà ti gbogbo èèyàn jẹ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ send owó sí family ìyàwó, ẹ send owó sí family bàbá, ẹ send owó sí family màmá lọ́tọ̀. Kò jẹ́ kẹ́yìn gan náà ò lákòójọ. So báwo èèyàn bá sọ pé kí ló dé tó fi máa ń ká wọn lára báyìí, mo máa ń rò pé à ṣé léyìí ọ̀lọ́pọlọ ni? Báwo ni ò ṣe ní ká wọn lára nígbà tó jẹ́ wípé owó tó yẹ kó wọnú àkáǹtì tiwọn, àwọn èèyàn wọn náà fi ń bọ́ wàhálà táwọn náà bá dẹ̀ jẹ́ tá a bá yó níbí, wọn ní nídìí àti send owó sí wa. So mo kí yín, ojú òní tì yín.
Ẹ ṣé gan, bàbá mi, ojú òní tí ìyá alájì.
Àmín sà, àmín sà.
Ayọ̀ yín ò ní bàjẹ́.
Àmín, ẹ ṣeun.
Ṣé rí, Èmi náà ti ń gborúkọ yín ti pẹ́, mo dẹ̀ ti ń wo program yín ti pẹ́, ṣùgbọ́n n tó unique nínú ọ̀rọ̀ yín ni wípé ẹ bóyá nítorí pé ẹ jẹ́ ẹlẹ́sìn, bóyá nítorí pé ẹ jẹ́ ẹlẹ́sìn, ẹ ṣe bí àwọn èèyàn kan tó kàn wọlé sí orí YouTube nítorí wọ́n ń wá, torí wọ́n ń wọ́wọ́ tí wọ́n fi jẹun. So ẹ ẹ ẹ, àwọn nǹkan tí èèyàn bá dẹ̀ gbọ́ láti ọ̀dọ̀ yín, ó máa ń ṣe bẹ́ẹ̀ yàtọ̀ dáadáa, ní yàtọ̀ gidi ní ó sọ pé ìyàtọ̀ póríṣiríṣi, ìyàtọ̀ burúkú wà, ìyàtọ̀ dáadáa wà, ṣùgbọ́n ó máa ń yàtọ̀ dáadáa. Àwọn nǹkan tí ó máa ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yín, ó máa ń wà matured, tó jẹ́ pé the kind of people tó dẹ̀ ń wò náà, àwọn tó matured ni.
Ẹ ṣé gan.
Àti ọmọdé àtàgbà náà ń wo channel yín.
Ẹ ṣé.
Ọlọ́run dẹ̀ ní jẹ́ kẹ́ ẹ padà sẹ́yìn.
Àmín, Àmín.
Ẹ ṣé gan sa.
Ẹ jẹ́ n kọ́kọ́ sáré fi eléyìí kún. Bàbá wa Ṣokotí, Itú tí wọ́n ti pa, èmi fúnra mi ni mo fi fóònù pè wọ́n pé, "Ẹ sà, ṣé ẹ ń ṣeré ni àbí ẹ mí ní nǹkan tẹ́ ń ṣe yìí?"
Bàbá mi.
Torí pé èmi ò tí ì rí òṣèré orí ìtàgé tó ń ṣe tó ń ṣe yẹn o. Kí a lè mọ̀ pé bàbá yìí dúró ti Yorùbá Nation, wọ́n tún invite àwọn ẹgbẹ́ wọn wá, àwọn olóṣèré, wọ́n tún invite wọn wá lọ́tún lọ́sì, tí wọ́n á tún interview wọn, tí wọ́n á tún bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pé kí lẹ̀yin náà rí sí Yorùbá Nation, kí lè rògbà yín, dandan ni àfi kájọ ṣe. Ah, níjọ́ tí mo kọ́ wo fídíò yìí, ah, mo kọ́ shock pé àrẹ àbí kì í ṣe Ṣokotí mò ń wò yìí ni? Mo tún zoom kinní yẹn.
Àwọn èèyàn nígbàgbọ́ pé mo lè ṣe, torí ṣe rí àsìkò tí mo wá bẹ̀rẹ̀ yẹn, card carry member political party kan ní mí, political party tó lẹ́nu jù ní Nàìjíríà tí mi ò fẹ́ dárúkọ. Mo dẹ̀ fi káàdì mi gan, mo fi hàn everybody báyìí tí mo fi jẹ́ member ẹgbẹ́ yẹn. Ṣùgbọ́n ẹ dẹ̀ mọ̀ pé àsìkò òṣèlú lélẹ̀, àsìkò táwa tá a bá lórúkọ náà máa ń rí owó gidi lára.
Tẹ́lẹ̀ rówó Tó ń yà mí lẹ́nu nìyẹn.
So àsìkò yẹn ní ọkàn mi ní ìyapa, torí gbogbo ìta tí ń gbà láti ọdún yìí náà, ń bo là ń dà sí? Tó bá jẹ́ pé ìlú dáa ni, ṣebí kì í ṣe pé dandan ni kí ìjọba máa, kì í ṣe pé kí ìjọba máa kówó fún wa, but tí ìjọba bá provide the enabling ground, we will be able to strive. Ah, nǹkan tí ó nǹkan á tó fẹ́rú, á tó fọmọ, so ẹnìkan ò ní wojú ẹnìkan. So tí ẹ wo irú yín sìn, Ọlọ́run ni ọba tí ó mọ ohun gbogbo, tó lè ṣe ohun gbogbo. Téèyàn bá ti ń wojú yín, èèyàn á rí i pé Ọlọ́run jẹ́ Ọlọ́run, èèyàn á rí i pé ẹwà Ọlọ́run ó hàn ní ara yín. So ọkàn yín tó balẹ̀ yẹn, ilé yín náà fi lè ṣiṣẹ́ tẹ̀ ń ṣe. Tó bá jẹ́ pé àwa gangan náà láyé ara wa, àròwó tá a fi jẹun nígbà bá ṣe lónìí, tá a bá ṣe lọ́la, tí ò sọ béèyàn ó ṣe jẹun lọ́tọ̀ra, ṣé ajá ò ní padà síbi èbí ẹ̀? Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, èmi ti dúró ti Yorùbá Nation yìí náà. Mo gbọ́ gbogbo ọ̀nà ni mo gbàdúró tì. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré orí ìtàgé láwọn tó lórúkọ lórúkọ lórúkọ, gbogbo bíi àwọn Abìjà ní o, Ọlọ́fà ní o, àwọn tó pọ̀ gan, bọ̀dá tẹ, bọ̀dá ẹ̀gbọ́n mi tẹ dárúkọ lẹ́ẹ̀kan, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn
Bàbá
kìnìún ni bàbá ẹ dárúkọ ẹ̀gbọ́n mi.
Pápá Lolo.
Èkejì wọn.
Alúwẹ̀.
Bọ̀dá Adẹ́rùpọ̀kọ̀.
Adẹ́rùpọ̀kọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn èèyàn tí mo ti ẹ̀ ti kó wá gan pọ̀, tí ó jẹ́ wípé ìgbà tí àwọn èèyàn nígbàgbọ́ wípé, "Ah, àbí Sokoti ń ṣeré ni, àbí òmò tó ń ṣe ni?"
Náà ló ń yà mí lẹ́nu. Ó tó yẹ kémi náà pé yìí nìyẹn pé ṣé ẹ̀ ń ṣeré ni.
So tí mo wá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn èèyàn wá, tí mo àwọn èèyàn tí mò ń gbé wá, ọ̀pọ̀lọpọ̀ ni màá ti kọ́kọ́ jẹ́ kó rí iná, màá ti jẹ́ kó rí ibi tá a ti ń bọ̀, ìlú tá a ti fẹ́ kúrò àti ìlú tá a ń lọ.
Tá à ń lọ.
Tó kó fúnra ara rẹ̀ máa wá fún láǹfààní pé òkè, ẹ choose nínú méjèèjì. Ẹni tó bá ti wá choose, ẹni tó bá ti wá rí pé, à, ìlú tá a ti ń bọ̀ yìí kò dáa tó ibi tá a ń lọ, ibi tá a ń lọ yìí dáa ju, so mo ti mọ̀ pé ó ti gba tèmi nìyẹn. So a máa bára wa ní gbólóhùn. Ọ̀pọ̀ gbogbo wọn ni mo ti interview tí mo gbé sórí Sokoti TV.
Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n sáré fi kinní kan kún un. Tí wọ́n sọ yìí kò sí rọ́ńbẹ́ o. Ẹ lọ wo lórí YouTube, Sokoti TV. Ẹ sàtẹ Sokoti TV lórí YouTube. Gbogbo rọ́tàn pa yìí, ẹ rí bíbẹ̀ lèmi kan ti rí wọn. Ẹ sàtẹ Sokoti TV, ó lẹ̀ ń wò lójú wòran wa yẹn. Ẹ tẹ̀ tẹ́ bá ti tẹ̀ sórí YouTube, ẹ rí wọn bẹ̀. Ẹ wá ṣoore kan fún mi, ká fi lè hàn pé àwa náà mọ ohun tí wọ́n ń ṣe nínú Yorùbá Nation o. Inú wa dùn sí o. Àbí àwọn ẹgbẹ́ wọn ń gba owó lọ́wọ́lọ́wọ́ yìí? Fúnkẹ́ Akíndélé, deputy governor ló fẹ́ ṣe. Ẹ mọye tó ń rí lẹ́kọ̀ọ́.
Wọ́n tún ti pẹ́ nìkan ní ìsìn yẹn náà tún fẹ́ ṣe deputy governor lẹ́kọ̀ọ́. Ẹ mọye millions tí yẹn náà rí. Kí ló dé tẹ̀yìn ò gbowó lọ́wọ́ olóṣèlú tó jẹ́ Yorùbá Nation yẹn lẹ́yìn lẹ́ẹ̀fẹ́ dúró tì lásìkò yìí? Ẹ má ìdáhùn o. N tí mo fẹ́ sọ fẹ́yìn ara lé ni pé láti lè mọ oore tó ń ṣe yẹn, láti lè sọ fún wọn pé àwa náà appreciate wọn nínú Yorùbá Nation, ẹ jẹ́ kí gbogbo wa lọ sí channel wọn lórí YouTube. Owó ọ̀yà tá lè sọ fún wọn ní káwa náà subscribe sí channel wọn. Kásá máa tẹ̀ ibi tó kọ subscribe sí yẹn, kásá máa tẹ̀ Sokoti TV. Bàbá ilé mo gbà lọ́wọ́ yín.
Ẹ gba sísì.
Ìdí tí mi ń fi gba kọ́ bọ̀ láti máa pariwo yìí ni pé
Òní Sunday gan ẹ̀ kì í wà bí iṣẹ́ ẹ kàn mọ́mọ́ create òní fún mi specially.
Mo fẹ́ kí wọ́n mọ̀ pé àwa táwa Yorùbá Nation, àwa tó rí wa pé àwa táwa Yorùbá Nation, àwa tá nífẹ̀ẹ́ ara wa ni. And a gbọ́dọ̀ mọ rírì tó ń ṣe yẹn fún èèyàn kan láti sọ pé olóṣèlú kówó ẹ̀ sápò mi nídìí ẹ̀ lọ́tẹ̀ yìí, ìyà tó ń jẹ àwọn èèyàn mi, èmi náà fẹ́ sọ̀rọ̀ ń pa ẹ̀, èmi náà fẹ́ dúró tì, èmi náà fẹ́ mọ̀ọ́mọ̀ fi opportunity tí mo ní gẹ́gẹ́ bí olóṣèré, èmi ò fi gba owó lọ́tẹ̀ yìí, mo fẹ́ fi pariwo sáyé lórí Yorùbá Nation ni. Ah ah, bàbá, Tí n bá ní tí mo tún lè fún yín jù báyìí lọ, wàláì máa fún yín.
Bàbá mi. Ẹ ṣé gan.
Torí pé ó ń yà mí lẹ́nu níjọ́ tí mo pè yín yẹn, n tó ń yà mí lẹ́nu ni pé mo wo ẹnì kìíní, ẹ̀yin lẹ gbé obìnrin tó ṣe kí náà pé Ayọ̀ ni mo fẹ́.
Ẹ bẹ́ẹ̀ ni, èmi mo gbé wá, èmi mo gbé Jùmọ̀kẹ́ létekéte wá, àwọn obìnrin mo gbé wá.
Nígbà mo rí àwọn èèyàn yẹn tí mo rí oríṣiríṣiríṣi àwọn òṣèré ńláńlá bẹ́ẹ̀ yẹn, Wọ́n wò lọ́kàn mi pé Sokoti òṣèré o, ṣé ṣá lè rí artist kan ní tí wọ́n ń lò wọ́n kiri láyé sí Lọ́wọ́lọ́wọ́ ìwọ́n ń sún à new governor wọlé lọ́sùn, bírú yín bá débẹ̀ ṣe wá láwọn ò mọ̀ yìí, ta ló yẹ kó ṣe MC?
mẹ́rin Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Irú yín wá sọ pé èmi ò bó lóṣèlú ṣe, ẹni tẹ́mi fẹ́ bá ṣe Yorùbá Nation ni. Ẹ wọ́ tí kí gbogbo wa ká pé 1 million, ẹ wọ́ tí gbogbo wa lọ subscribe fún yín. Ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí YouTube, ẹ lọ wo Sokoti TV, kẹ́ máa bá mi tẹ̀, kẹ́ máa bá subscribe fún bàbá yìí, kí wọ́n má wà discourage, wọ́n tẹ̀lé wa discourage náà. Bàbá, mo fẹ́ bi yín léèrè nǹkan kan sà.
Bàbá mi. Ẹ sà.
Kí ni tẹ́ ẹ rí lọ́bẹ̀ tẹ́ ẹ fi waru ọwọ́? Kí ló dé tẹ́ ẹ fi wò pé lásìkò tí gbogbo ayé ń gbawó lọ́wọ́ olóṣèlú yìí o, Yorùbá Nation lẹ́yìn fẹ́ dúró tì?
Ẹ ṣe. Ṣé ẹ rí Yorùbá Nation, mi ò fi hate olóṣèlú, mi ì fi bólóṣèlú kan sọ̀tẹ̀. Èmi believe pé kálukú ló ní right sí opinion rẹ̀.
sí opinion Ẹ̀ àdá fún yín.
Mo wá wò ó pé nígbà ayé àwọn bàbá wa, àwọn ló ti yẹ kí wọ́n jẹ ja ìjà yìí. Tó bá ṣe pé wọ́n ti jà á, ìyà tèmi ń jẹ lórí àsanwó iléèwé fọmọ, àṣegbá àṣàwò yìí sìn, ó possible kí n mọ̀ jẹ́. Mo wá rò pé àwa náà ti dàgbà. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ti ń wọ 70 àti ń lé 70 now. Ikú ọ̀dọ́jọ́, àrùn òdòṣù, àwọn èèyàn ti ń kú láti 30, láti 40. Tọ́lọ́mùbá tiẹ̀ wá dá ẹ̀mí irú wa sí dc, ṣé káwa náà ò sì dákẹ́ ká gbé ara báyìí náà, kó jẹ́ pé àwọn ọmọ wa ó tún padà continue lórí ìyà yẹn?
Tún ṣẹrú Fúlàní.
Àwọn tí wọ́n jẹ́ olóṣèlú yìí, ṣe mọ̀ pé kólóṣèlú tó kú, ńgbà tí bàbá bá ti bá débi bóyá ó ṣe vice president àbó ṣe minister kan, ọmọ ó ti jẹ́ commissioner state, Yóò ti jẹ́ bóyá member House of Assembly, State House of Assembly.
Ọlọ́run.
Kí bàbá tó kúrò, yóò ti di senator. Bí bàbá bá ti kúrò tán, òun náà ń lọ du governor nìyẹn. Ní ọdún wo ni ó tó wá kan ọmọ irú àwa táwa ò kì í ṣe mínísítà, tá kì í ṣe ó, kì í ṣe pé mò ń bá wọn jà, ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, ó yẹ kó kárí. Àwa tí àdánwò ń bá lórílẹ̀‐èdè yóò ti pọ̀ jù. Aláàjì, mo fi Ọlọ́run Elédùmarè búra, àwọn èèyàn kan wà tí kì í bá ṣe pé wọ́n jáde lọ láàárọ̀, wọ́n lọ tọrọ ẹni ọba ẹjọ́ ní ojú títì, wà láì wọn ò lè jẹun.
Ẹ jọ̀ọ́, ẹ fún wa. Wọ́n ti ẹ̀pọ̀ ń bàdàn yín yẹn.
Wọ́n pọ̀ débi pé wọn ò lè jẹun.
Abẹ́òkúta wa yìí náà.
Bàbá, ṣe é dẹ̀ pé èèyàn ò lè lówó lọ́wọ́ kó tán lọ́ọ́ máa ṣàgbé ojú ọmọ gbà tì, ojú ọmọ gbà tì, ṣùgbọ́n nígbà tí ò sí, wọ́n ti rópin. So òun ló fà á. Ẹ wò lẹ bí oṣù kan àbọ̀ sẹ́yìn, àwọn èèyàn máa ń ta mí lọ́rẹ díẹ̀ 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 lórí kínní. Máa wò pé, "Ah, nǹkan táwọn èèyàn fi ń ta mí lọ́rẹ yìí, ẹ jẹ́ kí èmi náà máa ṣe dáadáa fáwọn èèyàn." So tí n bá ní, mo wá lọ sí prison yard. Nígbà tí mo dé prison yard, mo fi Ọlọ́run Lédùmarè ṣẹlẹ́rìí, orí yeye ní mògùn tá ìṣẹ̀lẹ̀ Bàbá, àwọn ọmọ kan wà tí wọ́n wá sọ̀rọ̀ wọn fún mi.
Àìṣẹ̀ ló pọ̀ ẹ wò.
Àwọn ọmọ yẹn, wọ́n ní case láti 2018.
Bẹ́ẹ̀ ni, gbogbo tí mo sọ yóò jẹ́ oṣù 2 lọ́tọ̀ àwọn tí mo sọ kó wọn jáde. Wọ́n 2000 láti 2018. So wọ́n ti gbé wọn lọ kóòtù bọ̀ ya, wọn ò gbé wọn lọ sí kóòtù mọ́.
Kóòtù mọ́.
Ìgbà tá à ń gbé wọn lọ sí kóòtù mọ́, tádọ́jọ́ tó sẹ̀rí wípé kò sí evidence kankan against wọn, torí àwọn olè wá jà ládùúgbò ni wọ́n lọ sa gbogbo àwọn ọmọ kéékèèké bá ṣe ń tà wọ́n yẹn.
Against wọn.
Gbàtà wá sà wọ́n, àwọn tí òbí wọn wà lówó láti lè sanwó béèlì, àwọn èèyàn kó lọ sí kóòtù. Gbàtà dé kóòtù, gbàtà ọ̀sẹ̀ nìkan kan tó yọjú, nígbà tí wọ́n ti try wọn try try wọn, wọ́n kọ́ sá ọgbà ẹ̀wọ̀n náà sáwà. Nígbà tó wá di wípé ó wá sú wọn láti ọdún yẹn, àwọn òbí wọn yẹn wọn wá rówó ṣàjọ, wọn wá rí 40,000 ṣàjọ. Pé 40,000 yẹn, wọ́n wá lọ wá lọ́ọ̀yà kan pé kó jọ ọmọ àwọn ọmọ àwọn kan ní case níbi báyìí láti ọdún báyìí, pé kó jọ kó lọ bá wọn lọ kóòtù.
2018.
Bẹ́ẹ̀ ni, kó bá wọn lọ kóòtù yẹn, kó lọ bá wọn wádìí. Wọ́n bá fún 40,000. Nígbà tí wọ́n fún 40,000, ìyẹn gba 40,000. Nígbà tí ìyẹn máa dé kóòtù sá, wọ́n ti adájọ́ ti struck out case yẹn ní on the ní inú oṣù keje 2020.
Àwọn ẹ̀dẹ̀ ṣì wà lọ́gbà ẹ̀wọ̀n.
Wọ́n jáde ń sìn, kò tí bí oṣù kan àti kankan wọ́n kó wọn jáde. Tí ó bá ṣe kó mọ nìyẹn. So ìgbà tí ẹni ẹ wá rí i pé tó wá pe àwọn family pé à wọ́n ti struck out case àwọn ọmọ yín o, pé àwọn sì máa ṣiṣẹ́ bí wọ́n ṣe Jáde ni o, pé processing yẹn dẹ̀ lè díẹ̀, ó máa ná àwọn lówó wọn ni àkójọkùn owó táwọn fún yẹn kó bá wọn yẹn rárá, owó yẹn ò lè ran anything o.
jáde.
Èló lẹ́wàá gbà? Ó lóun gba 250,000. Àwọn tó ti láti 2018, àwọn tó ṣe tó 40,000 jọ láti 2018, mo wọ́n ti fẹ́ rí 250,000. Ṣùgbọ́n lọ́lá Ọlọ́run, lọ́lá àwọn èèyàn ní Yorùbá Nation, ẹ understand, wàláhì Ọlọ́run lédùmarè ń gbọ́. Mo wá bẹ máa yẹn títí ẹ mo kọ́kọ́ pe lọ́ọ̀yà mi. Lọ́ọ̀yà mi tó lọ yẹn, mo fi Ọlọ́run lédùmarè búra, lọ́ọ̀yà yẹn lọ sí kóòtù yẹn, ẹ̀ẹ̀kínní, ẹ̀ẹ̀kejì, ẹ̀kẹta, wọn rí fáìlì yẹn. Mo wá decide pé ẹ jẹ́ kí n padà sọ́dọ̀ ẹni tí ó lọ́rọ̀ gangan gangan.
Tó lọ́rọ̀ Gangan.
Mo wá sẹ̀ lọ bá lọ́ọ̀yà yẹn, mo wá bẹ́ títí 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 ló fi jẹ́ pé àná tó 250 yẹn.
250 yẹn.
So òun náà agree pẹ̀lú mi. Mo promise wọn pé ẹni irú case báyìí tọ́lọ́run bá ti fẹ́ ti ọwọ́ mi ṣe ìrànlọ́wọ́, èyí lẹ́ẹ̀ máa bá mi handle ẹ̀. Àwọn náà dẹ́gbà. So àwa àti kọ́ àwọn ọmọ yẹn jáde. Inú àwọn ọmọ yẹn ń sìn, àwọn ìkan wà tó jẹ́ pé ọ̀rọ̀ driver's license ẹ̀, àti gba driver's license fún, àti fún ní èèyàn méjì lọ sẹ́ndì owó driver's license sí. So mo ti bá sanwó driver's license.
Channel yìí náà dẹ̀ lẹ fi ń ṣàwọn ọkọ yìí.
Bẹ́ẹ̀ ni sà, mo ti bá sanwó driver's license ẹ̀. Mo wá mú owó yòókù, owó driver's license ẹ̀ kejì, mo wá bá fi ra fóònù. So ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ọmọ tí bí yẹn, ẹnìkan náà ló ti pè mí láti gbà mí mọ́ báwọn ò ṣe pè mí mọ́. Àìpè mí mẹ́yẹn ò jẹ́ kémi kọ̀ jẹ́ kémi náà máa rántí sí máa tún sọ̀rọ̀ wọn further. Now bàbá, mo lọ sí hospital, mo rí ẹnìkan, ìyá rẹ̀ ti tó, ó ti fẹ́ tó 90 years. Ìyá yẹn ó sì níṣẹ́ wá láti bíi 7 kilometre láti lé wọn sí hospital. So a gbé ẹ̀kọ́ àtọ̀lẹ̀ wá, ọmọ yẹn á jẹ, ìyá yẹn tó padà rinṣẹ́ lọ. Oúnjẹ ẹ̀kan tí ń jẹ lójúmọ́ nìyẹn. Ní wá sọ fún mi pé ẹni yẹn, pé wọ́n ti discharge ẹ̀ o, pé wọ́n ti discharge ẹ̀ o, ti tó oṣù kan báyìí, pé ṣùgbọ́n Kò wọn rówó hospital tó kù san àti owó bẹ́ẹ̀dì.
Wọn ò rówó hospital san.
Èlò ìjẹ́ 39 àbí nǹkan kan ni mo san. Mo dẹ̀ ní forty something thousand lọ́wọ́, so 139 lówó. Ah, mo dẹ̀ bá san. Irú ọmọ yẹn sà á kílàmà tó lè dà lọ́la?
Lọ́la.
Kí ni mo mọ̀ táwọn ọmọ rẹ̀ lè dà? Kí ni mo mọ̀ táwọn ọmọ rẹ̀ lè padà ṣe fáwọn ọmọ mi? Ṣùgbọ́n gbogbo tí mò ń sọ yìí kọ́ ti àwọn Yorùbá Nation ni, torí pé mi ì dá iṣẹ́ tíátà náà bíi pé wọ́n ti dẹ́yẹ síyàn nígbà tí àkókò tọ́ tá a tọ́ bí táwọn ẹgbẹ́ wa ń tọ̀ mọ́.
Tẹ́ ti bẹ̀rẹ̀ Yorùbá Nation.
So ṣùgbọ́n wọn ò jẹ́, Ọlọ́run ò jẹ́ kí wọ́n jára ó ní mí. Ṣe mọ̀ pé ntọ́ bá lè múyàn náà pé ọ̀kà yémi náà mọ̀ ná 50,000, ná 100,000 láti yọ àwọn èèyàn kúrò nínú ìgbèkùn, ó túmọ̀ sí pé èmi náà ń rí jẹ nìyẹn. So but kì í ṣe pé wọ́n rán mi sẹ́nì kankan. Èmi ni mo kàn ro wípé tí àwọn èèyàn bá ń comfort mi, ó yẹ kẹ́mi náà máa comfort àwọn èèyàn.
Ẹ ṣeun, kò kú ní burú fún yín bàbá wa.
Àmín. Àmín bàbá.
Ah, Kódà n tí mò ń rí tẹ́lẹ̀ ní rírí lọ́ọ̀kan, ó tún wá yàtọ̀ sí n tí mo wá ń gbọ́ lẹ́nu yín báyìí.
Àmín, àmín.
Àṣe mistake láti gbé yín wá, àṣe mistake rárá. Ẹ̀yin aráalé tẹ̀ ń wò mí, tó bá jàdúà ló tọ́ sí bàbá yìí, ẹ máa bá ń kọ sí comment. Tó bá tún jàdúà ni, ẹ máa bá ń kọ sí comment. Àyè má gbàgbé o, àsìkò olóṣèlú la wà yìí o. Àwọn ẹgbẹ́ wọn.
Gbogbo campaign tó lóṣèlú ṣe kiri, ẹ̀yìn artist tí wọ́n mú dání báyìí, oríṣiríṣi ni. Àsìkò tí àwọn artist ń kórè wọlé rèé o.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀ bàbá yìí ní rárá, wọn láwọn rí n tó ń ṣẹlẹ̀ nílùú, àwọn ríyà tó ń jẹ ọmọ Yorùbá, Yorùbá yẹn làwọn fẹ́ dúró tì. Ẹni bá wá ṣe bẹ́ẹ̀, ó yẹ ká lù lọ́gọ̀ọ́ ẹnu. Bá a bá ṣe bẹ́ẹ̀, bí wọn ò ṣe bẹ́ẹ̀, ẹ ṣe bí ìlú bá tòrò, bí ìlú bá rọrùn, kọ́lé èèyàn kan máa sọ pé òun rí jẹ, òun rí mu, òun fẹ́ gẹ̀. Ta ní ọkàn ẹ̀ balẹ̀ nílùú yìí?
Kò sí sà. Ẹni tó lówó lọ́wọ́ gan, àwọn politician tán lówó lọ́wọ́ gan, ẹ̀mí wọn ò balẹ̀. Bóyá wọ́n wà jí wọn gbé lọ́la, bóyá wọ́n wà jí ìyàwó gbé lọ́tọ̀la, bóyá wọ́n wà jí bàbá wọn gbé lọ́la, bóyá àbúrò wọn wọn ó gbé. Àwọn ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ wọn náà ọ̀kọ̀ lọ̀rọ̀ sí ni wọ́n ni. Tí ò bá jẹ́ kọ̀ lọ̀rọ̀ sí ni wọ́n, ọkàn wọn tí wọn ò tiẹ̀ tún balẹ̀ tó ti wá. Sórí èmi mọ̀ pé ló lè bá wọ ilé mi, kí ni ebi tí ń bá ní lọ́wọ́ ní ògbé, bóyá ebi nípa kọ́ gbé, bóyá àpò ráìsì àbílàjì àpò ráìsì lókùn lémi yóò gbé. Ṣùgbọ́n tí wọ́n bá wọlé olówó kan, wọ́n lè kó 50 bag of rice jáde mẹ́. Wọ́n kó owó, wọn ó kó góòlù, wọn Ẹ rí, ẹ rí, ẹ rí.
Ẹ rí owó tó ti bàjẹ́. Ẹ rí bọ́n ṣe ṣe owó tó ti bàjẹ́.
Bàbá, bàbá.
Wọ́n kó sínú àpò sìmẹ́ntì, kó sínú àpò.
Kọ́lọ̀ wọn fún wa ní nation tiwa ni.
Ah, àmì o.
Ṣe rí, kọ́lọ̀ wọn fún wa ní nation tiwa ni.
Àmì.
Nǹkan ti bàjẹ́. Ok, ẹ̀tún mo tún àwọn ọmọ Igbo colleagues wa táwọn náà fẹ́ lóye, wọ́n ṣe broadcast kan. Wọ́n ń sọ ìmọ̀ pé wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn herdsmen yìí, wọ́n ti yí ipò Èkó, wọ́n ti yí ipò Ògùn, wọ́n dẹ̀ ń dárúkọ. Tẹ́ bá gbọ́ bọ̀bọ́ yẹn ṣe ń dárúkọ àwọn ìlú yẹn, ẹ ti mọ̀ pé kò máa pè, ṣùgbọ́n ẹ ti mọ̀ ìlú tó ń dárúkọ. Àwọn ní Ògùn State, wọ́n dẹ̀
Wọ́n dẹ̀ analyse ipò bí tán ti wà.
Márùn-ún tán ti wà, wọ́n dẹ̀ sọ ti Èkó. So ẹ bàbá mi, ọdún wo la tó fẹ́ bọ́ nínú eléyìí? Ọdún wo la tó fẹ́ bọ́ nínú eléyìí?
Ó la ṣe ń ṣe ládùúgbà pé kọ́lọ́ ń gbèlú wa, kó fún wa lù wá.
Àmín, àmín.
Torí pé n tó dá èmi lójú ni pé lénìí, tá a bá declare Yorùbá Nation, tá a bá gba Yorùbá Nation lénìí, bàbá, Fúlàní tí wọ́n bá bí bàbá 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 ẹ̀ kú, kó tún lóhùn jíyàn gbé nínú ilẹ̀ Yorùbá.
Ẹ sísà, kò ní possible, kò ní, ìyẹn ò ní possible.
Àwọn ọgbọ́n àti ẹ̀ ti méré.
Ìyẹn ò ní possible, torí pé ṣé ẹ mọ̀ pé àwa ó ti dẹ pàkúté tí wọ́n lẹ̀. Àsìkò yẹn, agbára ti wà lọ́wọ́ wa, owó ti wà tá a lè ná. Ṣe rí ní ilẹ̀ Yorùbá náà báyìí, mo ti gbé àwọn alágbára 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 nílẹ̀ Yorùbá, àwọn tó mo ti gbé bàbá Gani Adam, bàbá tó jẹ́ president gbogbo
Mo wo interview bàbá Gani Adams.
Gbogbo bàbá tó jẹ́ chairman, tó jẹ́ president gbogbo Àgbẹ̀kọ̀yà ní gbogbo àgbáyé, mo ti gbé wá sórí program. Mo ti gbé bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn, Peter Fátómilọ́lá Ọ̀rẹ́fàyẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńlá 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 lábẹ́ yẹn ni mo ti gbé wá sórí Sokoti TV yẹn, tí ó dẹ̀ jẹ́ wípé gbogbo wọn, ó wù wọ́n pé ok, káwọn tiẹ̀ gbogbo táwọn bá lè ṣe, táwọn máa fi Empower àwọn Yorùbá traditionally.
Empower Yorùbá nation.
But ok, ẹ sísà, tó bá jẹ́ wípé nǹkan kankan ni, ok, ẹ̀jẹ̀ adìyẹ kan láfi ṣe tiẹ̀ o, ẹ̀jẹ̀ adìyẹ kan láfi ṣe tiẹ̀, ẹ̀jẹ̀ adìyẹ kan láfi ṣe tèmi. Now, ṣé òun náà ní ọ̀lọ́ owó tí ó fi ra ẹ̀jẹ̀ adìyẹ tí ó fi ṣe ti gbogbo ara lò? Now, àwọn governor tó lè yẹ kí wọ́n ràn wá lọ́wọ́, àwọn náà ń gbọ́ bí wọ́n ṣe ń pariwo yìí. Wọ́n ń gbọ́ bí wọ́n ṣe ń pariwo pé àwọn ará bíi ti yí wa ká. Gbogbo owó èyí tó dé important inú owó tẹ̀ owó oṣù yín ń lọ, ṣùgbọ́n owó security yín tẹ̀ ń gbà, Security vote yín tẹ̀ ń gbà, ṣé bí láti
Security vote. Protect wa.
Láti protect wa ni, life and property of the citizen. Now, ibo là ń kó sí? Ẹ sísà, mo mọ̀ pé ẹ̀ náwó fáwọn ọlọ́pàá náà díẹ̀ díẹ̀ díẹ̀, ẹ̀ ná fáwọn Àmọ̀tẹ́kùn, ṣùgbọ́n àwọn other people yìí náà, irú Ìbà Gani Adams yẹn, tẹ̀ mọ̀ pé ó ní àwọn ọmọ ogun lọ rẹpẹtẹ tó ti tẹ bá ìpàwọ́. Ok, ká ní Gani Adams sọ pé ok, ó pàṣẹ ń sìn pé ẹ̀yin ọmọ tẹ wà nù léyìí o, inú igbó báyìí lẹ̀ ń lọ lọ́la o, inú igbó báyìí lẹ́tì lọ́mọ ṣiṣẹ́ o. Tí wọ́n bá ṣiṣẹ́ ń bẹ̀ lẹ́nìí, tí wọ́n ṣiṣẹ́ ń bẹ̀ lọ́la, táwọn náà bá ti ní feelings pé owó oúnjẹ táwọn fi ilẹ̀ ní fún ìyàwó àtọmọ yóò ti tán, àwọn náà máa padà wálé ni, wọn ò ní dúró ń bẹ̀. Ṣé àfi ká comfort wọn, káwọn ó lè comfort ẹ̀mí wa, ká comfort irú àwọn yẹn. Àwọn organisation bẹ́ẹ̀ yẹn dẹ̀ pọ̀ nílẹ̀ Yorùbá.
Àwọn kan tiẹ̀ jáde lẹ́nu ọjọ́ mẹ́ta, vigilante group.
Vigilante group.
Mo rí wọn rẹpẹtẹ.
Bàbá mi, iṣẹ́ kékeré kọ́ gbogbo àwọn tẹ́ bá ti rí sẹ́ńjáde yẹn, iṣẹ́ kékeré kọ́ ló ń ṣe o. Nígbà tí ok, Àwa àti ọmọ wa àtìyàwó tí wá wà nulẹ̀, a dẹ̀ mọ̀ pé danger wà ń ta. Àwa kó àwọn kan jọ, ẹ lọ́ máa fèsì danger yẹn. Ẹ̀ mọ̀ pé tó ẹgbẹ́ ìtumọ̀ ẹ̀ nìyẹn. So bọ́ ọ̀bọ̀ wa bèsù bẹ̀gbà, só yẹ ká jẹ́ kébi ó pa wọ́n? Só yẹ èmi ò kúkú sínú wọn tá a máa ní bẹ́yà torí wọn, nítorí pé mo wà nínú wọn ni mo ṣe ń tọrọ owó. Mi ò kúkú sínú wọn, ṣùgbọ́n ẹ bá wa bá wọn gómìnà sọ̀rọ̀, pàápàá jùlọ gómìnà ńlẹ̀ Yorùbá. Ah, gbogbo wa mọ̀ ti kanra wa. Bó bọ́ba ní kì í ṣe family ẹ, ó lè jẹ́ family àwẹ̀ o. Bàbá ní kì í ṣe family ẹ, ó lè jẹ́ family àwọn tí ọmọ rẹ ti marry o. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin gómìnà wa nílẹ̀ Yorùbá ní South West, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ gbà wá lọ́wọ́ ogun tí wọ́n ló ti yí wa ká yìí. Ẹ gbà wá lọ́wọ́ wọn. Kò sí anything, à ní nǹkan kan. Àwọn tí wọ́n ń para wọn bí wọ́n ṣe ń para wọn yẹn, ṣé ni àti pa irú àti pa ẹni tí kì í ṣe ara wọn, ṣé yóò jọ wọ́n lójú ni? Kò lè ní mí ni. Kò lè ní mí ni.
Ẹni tó tiẹ̀ tó ń yà mí lẹ́nu, bàbá, àwọn Fúlàní ìyá jíyàn gbé, wọ́n á béèrè owó ìtanràn, àtọ̀rọ̀ràn ni.
Yes sir. Bẹ́ẹ̀ni.
Ìwọ ṣe ń gbé o ti dáràn àti gbé ẹ.
Ọ̀ràn ni àti gbé ẹ. Torí o ṣe ń gbèlú yín, agbé ẹ, agbé ẹ torí pé ó gbèlú
O ṣe ń gbèlú, o ṣe ń gbèlú bàbá ẹ, arógo.
Àwọn olórí burúkú.
Ẹ ó dáa, ẹ tún wá gbé èèyàn tán, 5 million la máa gbà. Ẹbí wa dààmú, wọ́n ta lé, wọ́n ta náà, wọ́n ta gbogbo ẹ̀, wọ́n gbé 5 million yẹn fún Ẹ tún wá pa onítọ̀hún.
Ẹ tó ti pa kọ́. Mo ti pa. Ṣé rí, tí wọ́n bá kẹ́fìn pé ṣé rí, tí ẹ bá ti rí i pé afọ́jú bá wọ ìlú kan tàbí àjòjì wọ ìlú kan, sẹ́ àjòjì wọ ìlú kan tó wá náwó sí sáré pé afọ́jú ni ẹ ṣe é bì,
tó sí Ó ti lọ́wọ́ onílé nú, bẹ́ẹ̀ ni.
Ṣe rí, wọn ò lè dáṣẹ́ yẹn ṣe. Wọ́n ń lo àwọn ọmọ wa kọ̀ọ̀kan. Wọ́n ń lo àwọn ọmọ wa kọ̀ọ̀kan. So àwọn ọmọ wa tí wọ́n ń lò yẹn ló jẹ́ ojú fún wọn. Àwọn náà jẹ́ ojú fún wọn. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ìran Yorùbá yẹn pààyàn, mi ò bí mo ṣe wà yìí ní ilé dá ẹdí ẹ̀ pa máa lọ pé wọ́n bá mi pa ẹdí ẹ̀. So kí n ṣe máa gbọ́bẹ̀ sí yàn lọ́wọ́? Ẹ dákun, ẹ dákun, kí la fi bára wa ta? Kí la fi jọra wa? Ẹ wá mú márèjì yẹn, ẹ wá fọ́ọ̀sì wa, ẹ wá dé lókun pa, ṣùgbọ́n ó ti já.
Ó ti já o.
Pẹ̀lú ògo Ọlọ́run, ti já.
Agbára Ọlọ́run ti já.
Ti já. Àwa kàn nírònú ní Yorùbá yìí kàn, Yorùbá nírònú. Otherwise, Ọlọ́run ló mọ iye èèyàn tí wọ́n bá ti pa nínú wa, torí àwa yìí mú nǹkan pé ah, do or die, àwọn mú bẹ́ẹ̀. Ẹ wo àwọn ẹnìkejì wa, àwọn ẹnìkejì wa táwọn náà ń fẹ́ ru nǹkan báyìí. Ẹ wo iye ẹ̀mí tó ti lọ láàrin wọn, ẹ wo iye dúkìá tó ti bàjẹ́. Ṣùgbọ́n Yorùbá, ọpọlọ ni wọ́n fi jàjà wọn. Mo sì mọ̀ pé ọpọlọ yẹn ó pè wá. Bí èèyàn kan bá wá wà tó ní àgbẹ̀yìn bẹbọjẹ́ lòun, irú wọn náà bẹ̀bọ̀ lọ ni o. Èmi ò ní ìpè kankan tí mo fẹ́ sẹ́yìn. Wọ́n tó bá jẹ́ àgbẹ̀yìn bẹbọjẹ́ lórí pé ká má ní òmìnira ara wa yìí, tó ó kú ọ, ó kọ lọ́hùn. Ṣùgbọ́n wọn pé bí èèyàn bá ń gba ẹ̀yìn bẹbọjẹ́, ẹ̀yìn lẹ́bọ̀ gbà mú òun náà láti ṣe.
Tó ẹ̀yin èèyàn, mo rọ́gà mi lénìí, mo rí mo ródò tó ju tèmi lọ.
Àlàájì, ẹ sọ, ẹ kàn sọ bẹ́ẹ̀ ni o. Ah, ẹ̀yin ò lè ròyìn ara yín, àwa làwa lè ròyìn yín.
Bàbá ń tó ń bọ́ lẹ́nu yìí ó kọjá bẹ́ẹ̀.
Àwa la lè ròyìn yín.
Iwájú lèrò máa bèrò.
Iwájú la bá yín, bàbá.
Ṣé ẹ mọ̀ pé ìtì kọjá sọ̀rọ̀sọ̀rọ̀ kírú wa tó máa sọ̀rọ̀?
Ṣe mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ tèmi, sọ̀rọ̀sọ̀rọ̀ orí fíìmù ni.
Orí ẹ kò
Mo bá ọ̀gá lẹ́yìn jẹ́ fún mi. Ẹ gbà mí lọ́mọ sẹ́sọ́nà yìí ni. Èmi ò kì í fi irú nǹkan báyìí nígbà tó yẹ pé ṣé tí n bá sọ pé ẹ gbà mí lọ́mọ sẹ́, ṣé yẹn ti bọ́ aṣọ ara mi kúrò ní? Ṣó ti gé ọjọ́ orí mi kúrò ní?
Rárá, bàbá.
Nígbà tí mo dẹ̀ mọ̀ pé mo bá yín ní díẹ̀ ní, kí ni mi ò ṣe rí fún yín lápẹ̀lẹ́ pé mo bá yín díẹ̀?
Ẹ sà, ṣé ẹ wá rí ẹ̀yin kan ṣo yìí?
Yes sir.
Ẹ ju ẹgbẹ̀rún èèyàn lọ.
Ọlọ́run ni.
Pé a lè rí olóṣèré, ẹ kì í ṣe òṣèré kékeré.
Bẹ́ẹ̀ni.
Tí irú yín báyìí bá dé, ara ń tà ń sọ fún àwọn èèyàn wa rèé. Ẹ worú làákàyè tẹ́ ẹ kàn gbé kalẹ̀ látàárọ̀ níbi táwọn ẹgbẹ́ yín ti ń jùdí kiri fọlọ́ṣèlú nítorí nǹkan máa rí gbà lọ́wọ́ wọn. Púpọ̀ nínú wọn ní inú wọn nínú wọn lọ́hùn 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 lọ́hùn, tán bá ní kán máa bi wọ́n pé ṣèlú yìí secure, a máa sọ sínú ara ẹ̀ pé ìlú yìí kò sí security.
Wọ́n mọ̀ n tí a jẹ yẹn náà ni n tí wọ́n jẹ lọ́pọ̀lọpọ̀ wọ́n wá. Torí ẹ̀ mo fi sọ pé ẹ má bú wọn. Ṣe rí ìgbà tí Ọlọ́run gangan tó kan ọkọ̀ inú àǹjọ́sí, ó ní kí wọ́n pe gbogbo àwọn nǹkan tó mí, ẹ wọnú ẹ o. Àwọn kan kọ̀, wọn ò wọ̀.
Bẹ́ẹ̀ lẹ sọ.
Àwọn tí wọ́n wọ̀, Ọlọ́run sì kí ọ wọn. Àwọn tí wọ́n ò wọ̀, wọ́n bó kò wà lọ.
Ìbẹ́ lọ́hùn kí òkun pupa ó gbé ọmọ Yorùbá kankan.
Àmín O.
Ṣùgbọ́n mo bẹ́ lọ́hùn pé kí gbogbo wa tètè jí sáyé, kí gbogbo wa tètè gbọ́n, ká tètè mọ̀ pé nǹkan tó pè wá nìyẹn. Àwọn kan máa ń sọ pé wọ́n rí mi bí ẹni pé, ah, mò ń bó olóṣèlú jà ní, mò ń bá torí olóṣèlú kọ́ ni mo fi wá sí Yorùbá Nation. Mi ì títorí olóṣèlú wá sí, kì í ṣe pé bàbá mò ń tara àwọn olóṣèlú. Tí mo bá ń tara àwọn olóṣèlú, ṣé mi ò rí nǹkan gbà lọ́wọ́ olóṣèlú? Mo wà lára àwọn tó rí nǹkan gbà lọ́wọ́ olóṣèlú náà. Ṣùgbọ́n n tèmi ń dúró dè ní ọjọ́ ọ̀la yẹn. Ọjọ́ ọ̀la yẹn, ṣé káwọn ọmọ tiwa náà ká tó wá tọrọ jẹ báwa ṣe ń tọrọ jẹ yìí, tọrọ à ń tọrọ jẹ ní náà. Ah, ṣe bẹ́ẹ̀ rí mọ́tò tí mo gbé wá? Ibẹ̀ yìí náà rí. Wàláì, the only car tí mo ní ń sìn nìyẹn. Wàláì, mo fi Ọlọ́run Elédùmarè ṣẹlẹ́rìí, 14 years ago ni mo ti rà. Wàláì, 14 years ago ni mo ti rà. So àsìkò sí rèé, mo lè ṣiṣẹ́ síbẹ̀ yẹn kí n rówó tí mo lè ra mọ́tò méjì, mẹ́ta.
Èyí tó yà mí lẹ́nu nìyẹn.
Ṣùgbọ́n àwọn ọmọ tí mo bí yẹn ló ń ṣe mí. Bó tilẹ̀ jẹ́ pé mi ìbẹ́ lọ́n kọ́, èmi gan ó ti kú kó tó di páàrí gbà. Kọ́ máa èmi náà fẹ́ jẹ nínú ẹ̀ kiri pé yes, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nǹkan tá a tọrọ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run fún wa. Ṣùgbọ́n mostly lórí àwọn ọmọ wa ni. Ibi táwa tọrọ dé yìí, kò yẹ káwọn ọmọ wa náà tún bẹ̀rẹ̀ ti tọrọ. Kò yẹ káwọn ọmọ àwọn olóṣèlú ti Yorùbá sọ pé kí ikú ó tó pa ìyá àkókò, ọmọ tó bí ó ti tó gí sọ sẹ́rí kó tó di pé èèyàn rìtáyà nínú olóṣèlú, wàláì, ọmọ rẹ̀ ti dókè.
Lógùn State wa, mo mẹ́nìkan, òun ṣe governor ẹ̀kíní, ó ṣe ẹ̀kejì, ẹ̀kejì lọ, ẹ̀kejì àbẹ́ ẹ̀kẹta lọmọ ẹ̀ ṣe House of Reps báyìí lábẹ́ ọmọ Abẹ́òkúta Abẹ́.
Ẹ má ọmọ tí ìyẹn náà bí, ètò wà ní House of Assembly, ọmọ tí ìyẹn náà bí láti kékeré ló ti máa rèé o.
Kì í ṣe State House of Assembly o, Àbújá ní federal ní.
Irú yẹn náà, ọmọ tiẹ̀ náà bóyá ó ti wà State House of Assembly.
Tábà tó wá ṣọ́ra, a ti sin bàbá fọ́dún 8 o. Ọmọ náà bá kúrò House of Assembly, òun náà bọ̀ wá ṣe governor o.
Sin ọmọ, ẹ gbàgbé lórí ìyẹn. Ẹ gbàgbé lórí ìyẹn.
Ṣé yẹn la fẹ́ jókòó tí Yorùbá?
Gbàgbé lórí ìyẹn.
Ìdí nìyí táwọn olóṣèlú yìí fi kọ̀ tí wọn ò fi sọ̀rọ̀. Ìdí nìyí tí wọn ò fi bá wa support Yorùbá Nation. Ìdí nìyí tó fi ń wò wá bí wèrè.
Bẹ́ẹ̀ ni, bàbá. Bàbá mi, Ṣé ẹni tá a bá lọ rí Yorùbá Nation gbà, ó yẹ kó yé àwọn èèyàn.
Èkí ló ń ṣe yìí?
Tẹ bá lọ iṣẹ́ rí ara àwọn ibi tí wọ́n ti ń rí owó tó pọ̀ jù láyé ní Nigeria Port Authority tó wà lẹ́kọ̀ọ́ yẹn.
Tó wà lẹ́kọ̀ọ́.
Tí wọ́n ti ń rí billions of naira lóṣù. Bàbá mi, ọmọ Yorùbá, rank ọmọ Yorùbá ń bẹ, wọ́n ní ó dàbí pé nọ́mbà 17 àbí nǹkan náà pé ní ọmọ Yorùbá tó high jù according to tí mo gbọ́.
Ní Omi tó wà lù wá.
Omi nìkan kọ́ ló wà lù yín, ibi tó mi ò wà gan, ìlú yín ló wà.
Port Authority.
Omi wà lù yín, gbogbo ẹ̀ wà lù yín. Nọ́mbà 17, bàbá.
Ní Yorùbá wà ń bẹ̀.
Níbo tó bá wá jẹ́ pé Yorùbá di number one, eléyìí tó di number one lọ́hùn yẹn, ntí number one tí wọ́n rí sìn, òun ni ó mọ̀ rí.
Parí bẹ́ẹ̀.
So gbogbo yóò kó ran family ìyàwó, yóò kó ran family bàbá ẹ̀, yóò kó ran family màmá ẹ̀, yóò kó ran ọ̀rẹ́ tó súnmọ́. So kì í ṣe pé bí kíní yẹn ṣe máa ń rìn nìyẹn. Ṣùgbọ́n ńgbà tẹ́nìkan ò tiẹ̀ wá sí ohun tó nǹkan rí ò tí tó jẹ, yóò ṣe wá rántí wọ̀. Àwọn àwọn gba owó kíní kan project kan máa ń ṣe káàkiri.
Bàbá, nígbà ayé Awólọ́wọ̀ tí Yorùbá tá à ń dá ṣèjọba, mo mọ̀ pé irú yín jẹnu ẹ̀.
Yes, sir. Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣé àlá yẹn lè wá sí ìmúṣẹ padà náà?
Ah.
Ṣá lè padà, a lè jẹrú gbádùn yẹn mọ́?
Ṣe rí, ẹ wò, ẹ wòrú bàbá tá à ń sọ̀rọ̀ rẹ̀, Awólọ́wọ̀ yẹn, àwọn ti rí ọ̀la.
Awólọ́wọ̀
Àwọn bàbá yẹn rí ọ̀la. Ẹ sísà, mo lọ sí UCH, mo dẹ̀ bú sẹ́kún. Mo lọ wo ọ̀rẹ́ mi nǹkan bẹ́ẹ̀ gbà yẹn ni o. Mo wà lórí òkè pátápátá pátá, the
The third, tó jẹ́ the last floor.
the last Mo wá ń wo gbogbo ẹ̀ lọ. Mo wá ní, ah, Awólọ́wọ̀ ló kọ́ kẹ́lẹ́.
Ó ní o, Awólọ́wọ̀ ló kọ́ o.
Àwọn ọ̀nà kọ̀ọ̀kan tí Awólọ́wọ̀ ṣe ń gbà yẹn kò ì bàjẹ́ dì sí.
Di sí.
Tí governor wa kan bá ṣe ọ̀nà, kó tó kúrò lórí oyè, yóò tuntun ṣe lẹ́lẹ́kejì lọ́dún 4 o. Now, ẹ wo Ìbàdàn sí Ìjẹ̀bú Igbó, sí Ìjẹ̀bú Òde.
Ìjẹ̀bú Òde.
Ẹ wo ọ̀nà tí Awólọ́wọ̀ ṣe yẹn, bàbá mi, ẹ wo bí ọ̀nà yẹn, ẹ tún rò pé kò fẹ̀. Ẹ rò pé bí nǹkan ṣe máa ń gbà yẹn nìyẹn. Ṣùgbọ́n ẹ rò pé bíi last year náà Ni bẹ́ẹ̀ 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 náà nírú ẹ̀dẹ̀ wà.
Wọ́n ṣẹ̀ ṣe ọ̀nà yẹn.
Ṣe rí, Tó ló ń bá fún wa, ohun tí mi ń la ọpọlọ àwọn èèyàn láti rí nìyẹn. N tá à ń jẹ lọ́wọ́ ń sìn times 10 ẹ̀ lápadà máa jẹ.
Agbára Ọlọ́run.
Wàláì, times 10 ẹ̀ lápadà máa jẹ. Ok, bàbá mi, ẹ wo iye tí wọ́n ti pọ̀ báyìí. Ẹ wo iye ibi tí Yorùbá ti lépo. Bí ọ̀nà márùn-ún láti lépo báyìí. Àlépo lóńdó.
Ọdún ti rí lábẹ́òkúta.
Àwọn ọdún lábẹ́òkúta. Àní lẹ́kọ̀ọ́. Àní ní Èkìtì, gbogbo káàkiri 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 báyẹn. Tó bá wá jẹ́ pé refinery wa náà ti ń fọ́, tó lè pé ọ̀wọ́ bíi 30 something million tá a jẹ́ yẹn náà la fi ń la fi ń Fèsì bàbá, kí lè po ó ṣe wọn?
Nílẹ̀ Yorùbá, lò.
Kí ni ó ṣe di pé à ń kó epo lọ sílùú òyìnbó lọ refine díẹ̀, máa tó wá sanwó mọ́tò tí ó gbé wá?
Ọgbọ́n àti kówó náà ni.
Ah, Olúwa mi.
Ẹ báwọn kan náà yìnbọn sí refinery tó jò ṣiṣẹ́.
Síbẹ̀ rí bọ̀bọ̀ kan náà lórí íńtánẹ́ẹ̀tì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó ń sọ̀rọ̀, ó dá àwọn tírélà kan dúró.
Ẹ wọ́n ti gbé.
Wọ́n ti gbé, wọ́n gbé.
Wọ́n ti gbé d'Àbújá.
Wọ́n gbé, tó ń sọ wípé
Wọ́n ti Epo wa ni wọ́n jí lọ Togo.
epo wa ní fẹ́ jí lọ, òun ò gbà pé àwọn èèyàn ti pè òun lóríṣiríṣi, àwọn big big men ti pè òun lóríṣiríṣi, òun ò dẹ̀ nígbà òun ní mọ̀ pé wọ́n gbé. Ó dà gbígbé tí ẹ gbé ń sìn, agbára wo la ní láti lọ gbà lọ́wọ́ wọn?
Àní o.
Tí mo fi sọ fáwọn Yorùbá Nation ni pé ànídìí àti bẹ́ẹ̀ anybody jà, ẹ nídìí àti ṣépè fẹ́ anybody. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Èmi fẹ́ kó olóṣèlú kó wá engage mi, kó sọ reason tó fi jẹ́ òun ni mo gbọ́dọ̀ tẹ̀lé, kémi náà sọ reason tó fi jẹ́ mi lòun náà gbọ́dọ̀ tẹ̀lé. So láàrin ibi táwọn méjèèjì bá ti ń sọ, ẹnìkan ó lè reason sí tẹnì kejì. Kí ṣe ká máa jà, nídìí láti máa jà. Tá a bá ń bú wọn, tá ń ṣépè fún wọn láti ìlú òyìnbó, wọ́n endanger life èmi àtẹ̀yìn táwa wà ní Nàìjíríà ni. Torí kò ilé yín, wọn ò nídìí láti béèrè lọ́wọ́ èèyàn mẹ́ta ní gbogbo Abẹ́òkúta kan tó mọ ọ́fíìsì yín, wọn ò nídìí láti béèrè lọ́wọ́ èèyàn mẹ́ta. So kò dẹ̀ síbi tẹ́ ẹ rìn dé táwọn ayé ò mọ̀ yín. Tẹ́ ẹ bá kọjá ń bì kan, ah, bàbá kìíní sẹ̀ kọjá ń bì, àwọn tí ń wá lúwa rẹ̀, wọ́n lọ gbogbo opportunity àti ríyàn mọ́ láàrin 2-3 hours. Èyí dẹ̀ risk life yìí. Àwọn kan wá ń ṣépè fáwọn òkè fìlà Yorùbá Nation ńlẹ̀ yìí ó gbé sórí. Àwọn tí ń ṣépè fún ọba, tó ń ṣépè fún olóyè, tó ń ṣépè fún ní fìlà Yorùbá Nation yẹn làwọn náà máa gbé lérí. So báwọn bá dẹ̀ ti bú ọ tán báyìí, bóyá wọn lọ rally ní, báwọn bá dẹ̀ ti bú ọ tán báyìí, tán ti sọ̀kalẹ̀ lórí podium yẹn báyìí, ẹ lè dá wọn mọ̀mọ́. Àwọn tí wọ́n jọ wá láti lẹ́nìkan náà mọ̀ pé lágbátá sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n èyí ń sìn, ẹ ti dẹni tí gbogbo ayé mọ̀, èmi ti dẹni tí gbogbo ayé mọ̀. Ṣé irú wa sáwà á da, ṣé á da nǹkan bójú kò mẹ́ ni? Bá a bá da nǹkan bójú kò mẹ́, sáà ṣe trace ni. Ẹ má bú wọn mọ́, ẹ má endanger life wa. Inú mi dùn sí ọ̀rọ̀ kan tí bàbá ṣe sọ ní ẹnu bíi Bàbá Banji Akíntóyè, pé a nídìí àti bá wọn jà, wọn ò nídìí àti bá wa jà.
Bàbá Banji Akíntóyè.
Ṣé tí wọ́n bá jẹ́ pé yẹn láti gbé lọ́wọ́ tẹ́lẹ̀ ni, wàláhì àbá ti lòdì báyìí lọ. Ṣùgbọ́n gbogbo ohun tá a máa sọ ńgbà yẹn, àwọn olóṣèlú ní olóṣèlú. Bí n bá jẹ́ olóṣèlú, sí ìwọ lórí fáàtì mi wá bí mi? Sí tí n bá jẹ́ olóṣèlú, so owó kan, owó tó fún mi yẹn ni mo ṣe torí ẹ̀ tẹ̀lé wọ̀ wá sílé. Nígbà tó fún mi lówó tó jẹ́ pé fúnra mi ni mo wá, so tí n bá fẹ́ yọra mi kó mẹ́kọ̀ọ́ sẹ́ni tó lè stop mi.
Àbí?
Ṣùgbọ́n mi ò tí achieve aim mi, mi ò lè kúrò ń bẹ̀, torí nǹkan kan ló lé mi kúrò níbi tí mo ti lè mọ rí tọ́rọ́ kọ́bọ̀ jẹun wá síbi tí ebi ti lè pa mí. Bàbá wa Ògúndé, ó ní ká díjú fún tọ́rọ́ kí sísì ò lè bá àtẹríba fún wa. Ọlọ́run tọrọ míì torí pé ìwọ bọ́ sí wọ̀sí, nítorí pé bí wọ́n ń pa ẹ́ wá wò pé ah, máa gbà náà ni. No, tó bá díjú fún ebi yẹn ò ní pa ẹ́ kú. So sísì ó padà wá tẹríba fún ẹ. Wàdà bàbá Ògúndé, èmi wọ́n máa sọ fún dàdé.
Èmi tí mo sọ pé bàbá mi ni mo gbé wá, ṣé mo parọ́?
Bàbá yìí kọ́ lẹ gbé wá, bàbá yìí kọ́ lẹ colleague yìí lẹ gbé wá.
Gbogbo tó ń bọ̀ yìí. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run
Junior colleague yìí lẹ gbé wá.
Bàbá, ẹ rí i pé ọpẹ́ ni tiwa tó.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ kí yín, mo kí yín kú faradà, mo kí yín kú ìfọmọnìyàn ṣe.
Ẹ ṣé, bàbá.
Mo kí yín kú ìró iwájú.
Ẹ ṣé, Aláàjì.
Torí pé ohun tó ń yà mí lẹ́nu tí mo tún sọ ni pé lásìkò tá a wà yìí, àwọn ẹgbẹ́ yín wà níbi tó ti ń gbádùn, tó ti ń rí owó gidi o.
Bẹ́ẹ̀ni.
Kódà mọ́tò tẹ́ gbé wáyìí, àwọn kan wà tí wọ́n ṣẹ̀ fún ní mọ́tò tuntun tuntun, àti láàwí kan ló fún wọn.
Ẹ àìmọye.
Nítorí pé wọ́n bọ́ sórí media, wọ́n náwọn ní the best, àwọn ọ̀dẹ̀ gbé ẹ̀yin wá sọ pé rárá, ìyẹn kọ́ lẹ́yìn fẹ́ ṣe. Ní agbára Ọlọ́run, Yorùbá Nation aṣojú ẹ̀mí àti yín o.
Àmín o, àmín o, àmín o, àmín o,
Àwọn ọmọ wa àtàwa náà á kó olùkọ́ ẹrú o.
Àmín o, àmín o, àmín o.
Tó bá wá dé, wọn ò ní fi wá ṣàwátì o.
Àmín, àmín, Aláàjì.
Agbára Ọlọ́run, wọn ò ní fi wá ṣàwátì.
Àmín, àmín, àmín.
Mo wá promise yín pé ṣé rí gbogbo ojú tó ń wò mí, gbogbo wọn pátápátá, eré la máa, èmi náà Èmi tẹ̀ ti subscribe fún yín tipẹ́ ná, torí ẹni bá ń ṣe tí èèyàn fẹ́, tó dẹ̀ tún ṣe lọ́nà ìyanu, ó tó kéèyàn lù lọ́gọ̀ ẹnu. Oore kan tẹ́ ẹ lè ṣe fún Ṣokotí tán jókòó yìí, ó ní kẹ́ ẹ lọ́ máa bá mi subscribe sí Ṣokotí TV.
Ẹ ṣe àràjẹ.
Ẹ bá ti subscribe Ṣokotí TV, à encourage wọn pé ah, ẹ sà àmọ́ yìí tẹ̀ ṣe. Gbogbo àwọn colleagues wọn ni bàbá yìí ti lọ ọ̀dọ̀ wọn níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan. Gbogbo àwọn eléré orí ìtàgé ni wọ́n ti lọ ọ̀dọ̀ wọn kọ̀ọ̀kan náà, ti ń gbé wọn níkọ̀ọ̀kan wá sórí ètò. Wọ́n á tún máa wá engage wọn pé ìdí tá a fi gbọ́dọ̀ ṣe Yorùbá Nation rèé. In tó iṣẹ́ níjọ́ tí mo kọ́kọ́ rí yín gbàrà, ẹ̀rù bà mí pé ah, Ṣokotí mò ń wò yìí. Mo tún zoom ojú ẹ̀ náà. Ìgbà mo wá rí Ṣokotí TV, mo ní ẹ̀ ah, Ṣokotí rèé. Mo wá wò pé ṣé ẹ̀ ń ṣe tíátà ni abẹ́ ń fi àwa tá a ṣe Yorùbá Nation ṣẹlẹ́yà?
Ṣe
Ìgbà tí mo wá lísì sọ̀rọ̀ yẹn, kó pẹ́ ó ní bá tún rí fídíò mi, mo tún rí pé tún interview ẹlòmíì. Mo dẹ̀ rí seriousness yẹn, mo rí bẹ́ẹ̀ ṣe ṣá. Mo ní "Ah, bàbá yìí máa, àwọn náà máa, wọ́n máa support Yorùbá Nation rí." Ìgbà yẹn mo ti ń trail yín pé màá sáré yín gbé wá jọ̀kan jọ̀kan jọ̀kan. Yes, mo dẹ̀ dúpẹ́ fọlọ́run pé lénìí a gbé yín wá, a pè yín, ẹ dẹ̀ jẹ́ wa níhò. Ẹ ṣeun gan, ẹ ṣe gan, ẹ ṣe gan. Ẹ kú àtótónu. Mo rò pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lé, ẹ ń gbọ́n tó ń bọ́ lẹ́nu bàbá yìí. Àwọn kan wà, ọ̀gá ni wọ́n. Ibi tán bá wà ni wọ́n máa mú kọ́lọ̀ ẹ̀. Ọba dọ́dọ̀ olóṣèlú, wọ́n á túdílẹ̀ ni ẹ rò pé kíní. Wọ́n á sì tún wá sórí program, wọ́n á máa pariwo Yorùbá Nation. Ọ̀rọ̀ wọn ò yàtọ̀ sádàn, kò ṣekú kò ṣẹyẹ. Idà olójú méjì ni wọ́n. Bẹ́ẹ̀ tí bàbá yìí, ẹ̀rí tó ń sọ lásọ làágùn, AC ló ń ké yìí o. Wọ́n tún làágùn lábẹ́ AC níbi tó ká wọn lára dé, níbi tó wà lẹ́mìí wọn dé. Gbogbo ẹ̀yin tí ẹ wà nípò táwa ń pariwo fún pé ẹ wo side wa, ẹ ṣe bẹ́ẹ̀ wà lẹ́dẹ, ẹ̀ ń bẹ́ẹ̀ dẹ̀jẹ̀. Nígbà tẹ́ bá tẹ́dẹ̀ dé ńkọ́?
Ẹ̀dẹ̀ ni wọ́n padà sí.
Ẹ̀dẹ̀ náà lẹ́ padà sí. Ọ̀dọ̀ wa yìí náà lẹ́ ń padà bọ̀. Àwa yìí náà lẹ́ máa ní ká dìbò fún yìí. Yorùbá ò cooperate ni. Wàláì, tó bá jẹ́ gbogbo wa cooperate ni, tí olóṣèlú kan bá dé iwájú wa ní gbogbo tú tí Fúlàní ń fi wá pa yìí, ìbéèrè àkọ́kọ́ tó yẹ ká kọ́ bí ni pé jọ̀ṣọ́ ò sí nílùú wípé Fúlàní ń pa Yorùbá bó ṣe wù wọ́n? Èsì tó bá fún wa, tọ́rọ̀ ẹ̀ bá gba òkò, ó yẹ ká fi òkò lé dànù ni. Èmi ni kí n tó wá lọ dìbò, ká dìbò fún yín tán, ẹ wo ohun táwọn Fúlàní kó jọ.
Ẹ wo nǹkan.
Ta ló fẹ́ fi pa? Ogun wo náà? Ṣé ogun Liberia náà fẹ́ lọ jà ní àbógun kíni ní ìbọn ṣe tó yìí? Ṣé bí nítorí ẹ̀dẹ́ èèyàn náà ni?
Ẹ má sọ pé nítorí ẹ̀dẹ́ èèyàn, ẹ nítorí àwa Yorùbá.
Torí àwa Yorùbá tó.
Torí ẹ̀dẹ́ èèyàn bò ó. Wọ́n ti para wọn tán lọ́dọ̀ wọn, wọ́n ti Wọ́n ti mọ̀ sáré.
Ọwọ́ wa sísàlẹ̀. Wọ́n dẹ̀ tún jẹ́ kó yé wa pé gbogbo ilẹ̀ Yorùbá láwọn ti yí káwọn.
Wọ́n bẹ́ẹ̀ ni, wọ́n ní wọ́n àwọn ọmọ ilẹ̀ Yorùbá o, wọ́n ní gbogbo ilẹ̀ Nàìjíríà ti bàbá àwọn ni.
Ọlọ́run.
Ṣe ẹ̀dẹ̀ rí nígbà tán gbogbo ìwà ń jọ sí, àwọn kan ní wọ́n dá padà.
Bẹ́ẹ̀ ni, lóṣogbo.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ ogun kan náà dá Àwọn ọmọ ogun kan náà dá padà o.
Ogun Jálumi.
Àwọn ìdílé yẹn náà sì wà dé ní o. Agbára àjọ òun, agbára àjọ òun àná òun náà kò kúrò lọ́wọ́ wọn o. Àwọn tó yẹ káwọn governor wa máa identify nìyẹn. Ẹ àkúkú bú ẹ̀yin governor, ẹ Àbú yín, ṣùgbọ́n ibi tẹ́ ẹ wà, ẹ padà kúrò. Bọ́ bá jẹ́ pà ń bẹ̀rù yín là fi bú yín lénìí, á bú yín lọ́la gbẹ ìbá kò ń bẹ̀. Ṣùgbọ́n nígbà míì téèyàn bá ṣe dáadáa, ayé ò ní gbàgbé o. Ẹ̀yin náà ti ẹ̀jí gìrì sí bí wọ́n ṣe ń sọ pé àwọn ará bíi ti ráńdè wà ọ́pù yìí. Ah, sẹ́yìn ò gbọ́ ni? Ẹ dákun, torí ọlọ́pọ̀ wọn ìbá wo YouTube, ẹ̀yin tẹ́ ẹ bá wò wọ́n, tẹ́ ẹ súnmọ́ wọn, ẹ bá wa sọ fún wọn. Ẹ bá wa sọ fún wọn pé àdánwò ti dé. Wọ́n ti sọ fún wa pé wọ́n ti yípo wa nílẹ̀ Yorùbá, ẹ gbà wá. Primary iṣẹ́ yín náà ni láti protect life and property àwọn citizen yín.
Security, Àdàfún
Ẹ ṣe. Ah, ibo ni ẹ gbà wọlé? Ẹ dákun, tẹ́yìn bá náwó lórí security, àwọn security tí yín tẹ̀ ń ná lórí yẹn, wọ́n dictate ìgbà tán fẹ́ wọlé. Ok, níbo ni ẹ gbà wọlé? Ṣé láti sẹ́mọ̀ náà ti ń bọ́lẹ̀ ni? Ṣé láti sẹ́mọ̀ náà ti ń bọ́lẹ̀ ni?
Màálù náà kú kó wọlé o.
Bàbá wa rẹ̀ tó gbàbọ̀dé láàrin tiyín náà tó ntójú alábọ̀dé rí yóò rí o. Ṣùgbọ́n ìwọ tó bá lọ gbàbọ̀dé, don't be surprised, ó lè jẹ́ ilé ìyá rẹ ni wọ́n kọ́ dáná sun.
Ó lè jẹ́ ìyá rẹ̀ gangan gan ni wọ́n kò kí mọ́lẹ̀ tí wọ́n bàbá sùn lójú ẹ̀ báyìí. So ẹ jẹ́ kí gbogbo wa mọ kínní ìlọràn. Ọ̀ràn ti dé. Ẹ sísà, ọ̀ràn ti dé o. Ọ̀ràn ti dé o. Ọ̀ràn ti dé o. Kọ́lọ̀ Olódùmarè ó fà wá yọ nínú ẹ̀ ní o. Kọ́lọ̀ fà wá yọ nínú ẹ̀ ní o.
Àmín o.
Aláàjì, Ọlọ́run ní bayọ̀ yín jẹ́ o.
Sà. Àmín, àmín.
Ojú ò ní tì yín o.
Àmín, àmín.
Aláàjì, mi ní wáyé tì o.
Àmín, àmín sà.
Aláàjì, ayọ̀ yín ó dalẹ̀ o.
Àmín o.
Ṣe rí Ẹ lísìn tí Aláàjì, ọ̀rọ̀ táláàjì bá mi sọ, ó tún yà mí lẹ́nu.
Àmín.
Wọ́n ní àwọn wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí mo ti ń gbé wá yẹn, àwọn wá wo subscriber mi, àwọn wá rí i pé, ah, kí ló dé?
Ó náà ló yè mí.
Ọ̀dẹ̀ wá sọ́dọ̀ tèmi náà o, èmi náà bá mi màá bá yín appeal sáwọn èèyàn. Ṣe rí appeal táwa ń appeal, àwọn èèyàn kan mọ̀ ní pé nítorí owó tí ó wọlé nìyẹn. Bá a bá sọ pé nítorí owó náà, kò sí tó burú. Bá a bá sọ pé nítorí owó náà ni, kò sí tó burú. Ṣùgbọ́n ṣe rí reason tí àwa fi ń fẹ́ kí àwọn èèyàn pọ̀ lórí channel wa ni wípé kí n tá à ń sọ yìí, kẹrù lè gbọ́, kó lè sọ fọ́mọ, kọ́mọ gbọ́, kẹrù ó gbọ́ fún rẹ̀. Ṣe mọ̀ pé nǹkan tí èèyàn bá fi tí ara rẹ̀ gbọ́, ó yàtọ̀ sí tí wọ́n ń sọ fún yàn. So ìkìlọ̀ tá à ń ṣe yìí, tí a bá ṣe, tí ìkànnì wa bá ṣe rìn tó, bẹ́ẹ̀ ni ìkìlọ̀ yìí yóò ṣe lọ tó. Ní tó important, iṣẹ́ rí èyí tí kẹ́ ẹ gbámú nìyẹn pé òkè, ẹ jẹ́ ká ṣera wa láǹfààní gbogbo àwọn nǹkan tá a gbọ́ pé ó ń ṣẹlẹ̀ yìí. Òkè, tí èmi bá sọ̀rọ̀ kan lórí channel mi, tálàjì bá sọ the same ọ̀rọ̀ times 20 èèyàn tó gbọ́ lọ́dọ̀ tèmi ní ó gbọ́ lọ́dọ̀ aláàjì. Tálàjì náà bá wá ju èmi lọ, ó túmọ̀ sí pé ẹlẹgbẹ́ kẹjẹ́mú yẹn náà la máa jọ wà. Èèyàn bíi 10 tí ó gbọ́ yẹn náà ni ó padà gbọ́. So ìyẹn ni mo ṣe dúpẹ́ lọ́wọ́ yín, aláàjì. Ojú ò ní tì yín o. Ẹ wí bẹ́ẹ̀, ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé àwọn audience yín náà, nítorí ìfẹ́ tí wọ́n ní sí yín, wọ́n á bá mi wọ́n á bá mi subscribe.
Ẹ fọ Ẹ má worry yẹn, agbára ọlọ́mọ tó ń tún sọ. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí nílé lóko lẹ́yìn odi, owó ọ̀yà kan tá a lè san fún bàbá yìí, ká lè fi encourage wọn, táwọn ẹgbẹ́ wọn ò ní bú wọn pé kò tọ́ di ẹ, kí ló wá lọ bá a sọ fún ẹ, ò ní pé channel wọn, Sokoti TV, ká lọ máa bá wọn subscribe síbẹ̀ báyìí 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 báyìí. Ẹ lọ máa ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣé, aláàjì.
Kódà ẹ̀yin tẹ́ wà lórí Facebook tẹ́ ń wò mí, tẹ́ ẹ bá ń lọ opportunity láti lọ sí YouTube, ẹ lọ search fún Sokoti TV, kẹ́ ẹ subscribe fún wọn. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ dẹ̀ máa bá wọn wo, ẹ lè wo channel wọn kó sú yín. I'm telling you the real fact.
Iṣẹ́ Ọlọ́run ni.
Ǹṣe bí iṣẹ́ tèmi náà ń ṣe ni máa ń dídì jókòó báyìí ní tiwọn, torí pé ní tó máa ń sọ yẹn, ẹ wo tó ti ń bọ́ lẹ́nu wọn látàárọ̀, èmi ò ní làákàyè tó bẹ́ẹ̀.
Aláàjì. Aláàjì.
Èmi làákàyè tó bẹ́ẹ̀, èmi ò lè sọ tó gbogbo.
Ṣé mo ṣẹ̀ṣẹ̀ wò yín ni, aláàjì?
Ah, bàbá.
Àbí nítorí pé ẹ fẹ́ káwọn èèyàn gbọ́ mi tẹ́ ẹ bá yín lẹ̀ díẹ̀?
Ìyẹn kọ́, bàbá. Ohun tó ń bọ́ lẹ́nu yìí yìí, kódà ọpọlọ yẹn ò ní jọba.
Àmín, àmín, aláàjì.
Ọpọlọ yẹn ò ní jọba.
Àmín, aláàjì. Àmín, Aláàjì.
Lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní kúrú ọpọlọ yín.
Àmín, aláàjì, àmín, aláàjì, àmín, aláàjì.
Ara mi, mo ń wò pé ṣé level yìí lè máa rorí bẹ́ẹ̀ ṣe ń rorí?
Ẹ̀ ń bọ̀ pé nǹkan ẹyọ kan tó kù tá a gbé dání nù.
Kò sí tó káwọn tó kù. Well,
Ṣe pé iná láà máa rò, gbogbo bá sùn láà máa rò, bá jí láà máa rò.
bá ṣe ń rorí yìí, Bá jẹ́ pé bí gbogbo ọmọ Yorùbá tó wà nípò tí wọ́n lórúkọ tó bá bọ́ ṣe ń rorí rèé ni, ah, Yorùbá Nation á ti di gbígbà tipẹ́tipẹ́ o. Torí pé ọba ti support wa, ìjòyè á ti support wa, governors gan á ti máa yarí l'Àbújá pé kò jọ o, wọ́n ń pa àwọn èèyàn wa o, kò jọ rárá o, wọ́n á ti dà wọ́n rú. Ó ti ń torí kí là á jẹ tó ṣàgbà kí là á ṣe. Ó ti jẹ́ káàrà bíi máa wò wọ́n pé wọ́n bá lè pa wọ́n tọ́kọ́ pa wọ́n o, tẹ́mi sá ti padà sí second term, ìmí ìṣe fifth term nínú wọn báyìí.
Olúwa o.
Àwa tẹ́ẹ̀dẹ̀ nìkan máa pa bó bá wù wọ́n yìí náà lẹ̀ ń padà bọ̀ wá bá ká wá dìbò fún yín.
Ẹ bá lọ sí House of Senate, sir, ẹnìkan wà láti regime Ọbásanjọ́, 19 kíni?
1999.
99, láti 1999.
Ó sì wà Senate.
Ó sì wà Senate dì sí.
Ike Ekweremadu sì wà ń bẹ̀.
Bọ̀bọ̀
Ó fìgbà kan ṣe deputy senate president.
eléyìí tí ẹ ti ṣe speaker Ó ti ṣe senate president. Kí lorúkọ ẹ̀? Sójà ni. Ó ti gbówó, ó sì tún ń gba owó retirement sójà, ó dẹ̀ tún ń gba owó oṣù, owó iye Á gbowó pé senator lòun, á wá gbowó senate president.
Owó ńlá ńlá yẹn lórí Senate.
Ẹ sísà, ẹ jẹ́ ká dákẹ́.
Wọ́n ti tàlú ìmọ̀ wa lọ́wọ́.
Ẹ jẹ́ ká dákẹ́. Èyí tó wá ń dùn mí bẹ́ẹ̀ mọ́, tó bá jẹ́ pé bọ́n ṣe tàlú yẹn, tí ó bá jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n sì ń fi tí wọ́n ń pa lórí wa, tó jẹ́ pé gbogbo wa náà tó ń ná fún, a lè má bínú.
Wọ́n tún ná fún. Ṣé ẹ̀rí ibi tó wó bàjẹ́ sí ni sà?
Àìmọye.
Gbogbo bá ní fídíò yẹn bá ṣe kì í ṣe kékeré.
Ṣé bí ìta rí nìyẹn, bàbá mi ẹ̀dẹ̀ sọ̀rọ̀.
Ó tọ́ lẹ sọ.
Ṣe bí state, ebi inú ìlú kan, inú ìlú ẹyọ kan lẹ ti rí yẹn, kì í ṣe gbogbo the whole state yẹn. Inú ìlú ẹyọ kan lẹ ti rí ètò ẹ̀rí yẹn o. Kì í ṣe gbogbo state, kì í ṣe gbogbo táwọn yẹn, kì í ṣe gbogbo ìlú yẹn.
Yóò Nàìjíríà.
Ká ní Ìbàdàn náà ti rí, kì í ṣe gbogbo Ìbàdàn. Nǹkan kan ẹyọ kan la rí.
Ká tó wá
Ká tó wá sọ pọ̀yọ̀, ká tó fi Ògbómọ̀ṣọ́ kún, ká tó fi àwọn Ìṣẹ́yìn nǹkan kan kún, ká tó fi Ṣakí kún, ká tó fi gbogbo ẹ̀ kún. So ṣé rí, àfikún ló ń fúnra ara rẹ̀ kó gbèjà wa o. Tí Ọlọ́run fi lè gbèjà wa ni pé kò fún wa ní Yorùbá Nation. Ètò ìdájọ́ máa fà mọ́ra wa lọ, Yorùbá ò ní para wọn, wọ́n máa fẹnu ẹnu náà ni wọ́n máa fi a máa jà, a máa parí ẹ̀. Torí ọ̀rọ̀ wa yéra wa.
A ti mọ̀ para wa
Ọ̀rọ̀ àwọn eléyìí ò yé wa, tiwa náà ò yé wọn. Ṣùgbọ́n àwọn ti ní ìpinnu tí wọ́n ń lẹ̀ pé ti bàbá àwọn ní ilẹ̀. Wọ́n dẹ̀ ti ń plan
Àwa náà dẹ̀ ṣetán láti release Nàìjíríà fún wọn. Bẹ̀tẹ̀ jẹ́ káwa yọ nation tiwa kúrò.
ṣe Ilẹ̀ tí bàbá wọn yẹn tí wọ́n fi ń wá ẹ̀ǹdẹ́jà tiwa yẹn, àwa gbà pé kí wọ́n máa múlẹ̀ bàbá wọn. Ṣùgbọ́n kàkà kíkí ni wọ́n sá kápò ẹ̀kún, kálukú ọ̀sọ̀dẹ̀ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni o.
Bẹ́ẹ̀ ni o.
Pé ẹ rí ọ̀dọ̀ tiwa gbà. Àwọn bàbá yín tó tíra ẹ̀ ń jọ sí, ẹ̀mọ omi tí wọ́n lé wọn lù, tí wọ́n pa wọ́n pakúpa. Àwọn bàbá yín tí wọ́n tíra ẹ̀ ń jọ sí, orí wọn burú gbẹ̀yìn ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá tíra pé ẹ terrorize ọmọ Yorùbá, orí ti yín náà burú gbẹ̀yìn.
Àmín.
Ẹ parẹ́ máyé lára
Má ṣe pé mọ́ ìtẹ̀sọ́ ya rọrọ̀ mọ́.
Wọ́n parẹ́ máyé lára ni.
Àmì àjẹ. Èmi náà ṣàmì sí i. Kódà mo fọwọ́ ẹ̀bọ̀ jù.
Èmi náà fọwọ́ bọ̀jú.
Ó oníyànṣe ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa, àfi bíi pé kẹ́ ẹ má dàkẹ́ mọ́. Torí mo bẹ̀ tí mo rántí pé ẹ ṣì travel.
Bẹ́ẹ̀ni.
Tó oníyànṣe ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa wò. Gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ á jọ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ṣokotí. Ah ah, kódà wọn ò fi kan pè kan. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé ohun tó bá jọ ohun náà la fi ń wé ohun. Epo ẹ̀pájọ kó sí ẹ̀ lérí. Ṣé ẹ rí ọ̀rọ̀ ọlọ́gbọ́n?
Adigbọ́nà Kójọ mí àhún.
Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ìkan náà ló máa ń jẹ́. Ká ṣí èrè nìkan ló máa ń yàtọ̀.
Ló máa ń yàtọ̀.
Ká ṣí èrè nìkan ló máa ń yàtọ̀. Ọlọ́gbọ́n báyìí ìkan náà lọ̀rọ̀ wa máa ń jẹ́ náà ló fà á tó fi jẹ́ pé bàbá wa ronú lọ bí tí wọ́n ronú lọ yẹn. Lásìkò tí àwọn ẹgbẹ́ wọn tó jẹ́ pé wọ́n ń kó èrè wọlé lọ́dọ̀ olóṣèlú kọ́mọ́kọ́mọ́ ni làwọn sọ pé rárá, ire yẹn o kò kan àwọn. Kí lẹ ṣe pé bóyá owó rẹpẹtẹ wà lọ́wọ́ wọn o. Òun náà sọ yẹn pé mọ́tò táwọn gbé wá 14 years ago táwọn ti ń lò rèé.
14 years ago ni mo ti rà. Mi ìdẹ̀ ní méjì báyìí.
Pẹ̀lú ẹ̀ náà wọ́n wá sọ pé rárá sówó olóṣèlú. Ẹni tẹ́ ń wò yìí, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wọ́n yìí, ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ ẹ mọ̀ wọ́n dáadáa, wọn kì í ṣọmọdé olóṣèré o, wọn ń ṣọmọdé òṣèré rárá. Kì í dẹ̀ ṣe pé à ó ti kúrò ní sákù ló ṣe gbàfó ló ṣe gbàfó ní Yorùbá Nation rárá o. Wọ́n sì wà lójú ẹ̀ gidi, wọ́n sì ṣe play dáadáa tí wọ́n tó wọn ń ṣe ẹni tíṣà ẹ̀ ti lọ, but wọ́n sọ pé ní tàwọn tàwọn àwọn fẹ́ kí Yorùbá kúrò lóko ẹrú. Bó bá wá jẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ tún wá jẹ́ alágbára náà tẹ́ wò wá, ẹ̀yin náà jẹ́ àjọ ronú. Ṣùgbọ́n tó dé mi lójú ni pé a tiẹ̀ ti gba Yorùbá Nation.
Pẹ̀lú ògo Ọlọ́run.
A ti gbà á lágbára Ọlọ́run ọba. Ọlá orí àwọn ẹni ẹlẹ́ni tí Fúlàní ti padànù, a ti gba Yorùbá Nation.
Àmín.
Bàbá wa, ẹ délé láyọ̀.
Àmín o, àmín.
Ìkọ́ ìkójò lẹ́sẹ̀.
Àmín, àmín, àmín.
Ẹ ní ayé ò ní ṣíde ìṣẹ́jú kan fún yín.
Àmín o.
Àgbà tó bọ̀ ládọ̀ bàbá gbàgede mọ́ ní irú ò ní ṣẹlẹ̀.
Àmín, àmín, àmín.
Láìpẹ́ láìpẹ́ máa pè mí pé mo ti délé o, adúpẹ́ o, tèmi náà dúpẹ́ lọ́dọ̀ náà.
Àmín, àmín.
Agbára ọlọmọ tó rọ ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí lẹ́ẹ̀kan sí, Sokoti TV, ẹ lọ máa bá mi subscribe sí lórí YouTube.
Ẹ ṣé bàbá mi.
N tẹ́ ẹ lè fi san oore bàbá yìí fún wọn rèé, n táwa náà lè fi encourage wọn rèé pé bẹ́ẹ̀ bá lẹ̀ gbowó lọ́wọ́ olóṣèlú, ó dáa, àwọn ó help channel yín tí ó di ntáyé náà ó mọ̀ káàkiri. Ẹ bá ṣe bẹ́ẹ̀, inú wọn náà á dùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Oníyanṣẹ́ ọlọ́kàṣe ògbó ẹ̀yin tí ẹ jókòó tì wá táàjọ wo ètò ìgbò yín náà là dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Bàbá, ṣé tá a bá tún pè yẹn tún wá?
Ah, pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ṣeun.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ pé àníyàn rere lẹ fi pè mí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, tó dùn mọ́ mi tí mo fi invite yín wá ó ní pé bí mo ṣe ń rí yín ẹ̀ ń yà mí lẹ́nu. Ẹ̀ yà n tí mo dẹ̀ gbọ́ lẹ́nu yín lónìí, mi wà disappointed. Torí ẹlòmíì ẹ̀rù máa bà á pé ní gbọ́dọ̀ sọ̀rọ̀ báyìí, torí ẹ̀bẹ̀ tí ẹ̀yin sàn án láàrin ajé ní mo ní pẹ́pẹ́ ọlẹ́bí ẹ̀ẹ́dẹ̀ ní kábàámọ̀ bàbá.
Àmín, àmín, àmín o.
Ẹ̀ ní kábàámọ̀.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ̀ ní kábàámọ̀.
Àmín o, àmín o.
Ní ìtẹ́ wá wá channel yìí, lágbára Ọlọ́run ọba, ìgbà ilé yín á máa lékún, àwo ilé yín á máa lékún, gbogbo nǹkan yín lọ́tún lọ́tún lọ́lọ́run máa máa ṣe fún yín.
Àmín, àmín,
Kódà mọ́tò yín yẹn láìpẹ́ ó máa di méjì. Tẹ́ máa pè mí pé bàbá gbàgede, ah, ó yè mí náà lẹ́nu o, wọ́n gbé mọ́tò fún mi ní o.
Àmín o.
Á rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Á rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣeun o.
Ilé iṣẹ́ yìí náà wà ní jóná, Àlàjì.
Àmín o, àmín, àmín.
Ẹ̀mí náà ń bẹ lọ́n kọ́ lọ́hún ṣe studio kan gbàgbà báyìí fún mi náà. Ọlọ́mọdé ọ̀pọ̀ lọ́hún máa ṣe nígbà tí inú mi ò bá ti bàjẹ́ sẹ́tẹ̀ yín tọ́lọ́run ti ṣe fún Ọlọ́run máa ṣe tèmi náà.
Ibi kékeré tá a wà Àmín.
Aláàjì, ẹ̀wà ní fi bí ìpìtàn àbúrò.
Àmín o, àmín.
Ibi báyìí ò ní jóná.
Àmín.
Ẹni tí láìfù rẹ̀ ò bá ti yín mu kò ní lè rìn wọ bí pẹ̀lú Ọlọ́run.
Àmín o, àmín.
Ẹ̀wà ní kábàámọ̀ pé lónìí ẹ ṣe interview fún Sokoti.
Àmín. Àmín o.
Gbogbo ohun tí wàá jẹ́ ire nílé ayé yóò máa wá yín ní báyìí.
Àmín, àmín.
Ìyín lẹ tí ń wá ní kẹ́lẹ̀, ire yóò máa wá yín káàkiri báyìí ni.
Àmín.
Bí ó ṣe rí nìyẹn.
Àmín o, ẹ ṣé o.
Ẹ̀yin aráalé, ẹ ṣé gan, mo dúpẹ́ o, ẹ ṣé o, thank you.
Ó dàbọ̀.
Ó dàbọ̀. Ájì mi.
Ó yẹ kó o ti community fún wa. Ọ̀gbẹ́ni wá stop ẹ̀ ká má tún rí kọ́ọ̀lù yẹn mọ́ o.
Lásìrì.
Ó ti gbàgbé.